الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọba tí ń darí gbogbo ohun tí ń jẹ́ àgbáńlá yé pátá. Ọlọ́run yìí náà, òun náà là ń fún lọ́pẹ́ lórí oore tí ó ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn ń bẹ Ọlọ́run àlékún oore, àlékún ìdùnnú, àlékún ọlá, àlékún àlàáfíà, Ọlọ́run ṣe ṣe fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwa ti rẹ eléyìí yẹn tọrọ ọ̀pọ̀lọpọ̀ salatu fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wọn tí ó júwe bá ṣe tọ́ nínú ayé tá a lè fi rí ìyọ́nú Ọlọ́run, tó ṣe wàhálà púpọ̀ látàrí àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé ká lè jẹ́yàn láyé, ká sì lè jẹ́yàn lálùkìyàmà. Ànábì yóò sí láyé má, kò sí ohun tá a lè fi mọ́re fún tó tayọ ìmọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wọ́n bá wa kẹ́ ànábì yìí, wọ́n bá wa gẹ̀, wọ́n bá wa yọ́nú sí i, àtòun àti àwọn aráalé ẹ̀, àwọn sọ̀hábà tí wọ́n jọ ṣe wàhálà ẹ̀sìn Islam tí fi ń di nǹkan rọrùn lónìí, fìyà dórí àwọn tabi'in àtàwọn ẹni rere tí wọ́n ti lọ, láwọn òbí wa, láwọn afá wa, látòrí bàbá wa Fadilati Sheikh Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Fadilati Sheikh Ahmed Al-Fati Elégbédé, Ọlọ́run bá wa kẹ́ wọn. Fadilati Ahmed Al-Fati Shitu Thani, Ọlọ́run jẹ́ kálkìyàmá yẹ gbogbo wọn. Fìyà dórí àwọn bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, bàbá wa Alhaja Sehu Saka Àríkọ́ṣe, ẹni rí, Ọlọ́run jẹ́ kálkìyàmá yẹ gbogbo wọn. Ìkẹ́ alkìyàmá, ìgẹ́ alkìyàmá, fìyà kan wọn kó mùsùlùmí tí wọ́n ní lórí ìlànà yìí, láwọn òbí wa, láwọn afá wa, láwọn ọ̀gá wa, láwọn olùfẹ́ wa, Ọlọ́run jẹ́ kálkìyàmá yẹ gbogbo wọn. Báwọn ẹnìkan bá lọ, àwọn ẹnìkan náà ní ó kù. Gbogbo àwọn tí wọ́n kú lóbi fẹ́ni kọ̀ọ̀kan wa, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ tó péye, Ọlọ́run sábà wá ṣe fún wa. Fìyà dórí gbogbo àwọn tí wọ́n kọ́ wa, láwọn ọ̀gá wa, láwọn olótùú wa, nílé kéwú ni, nínú ìwé ni, níbi iṣẹ́ ni. Fìyà ká wọn Fadilati Sheikh wa Dr. Abdulhamid Shitu Thani Alao, Ọlọ́run bá wa gùn bàbá lẹ́mìí, àlàáfíà ara tó péye, Ọlọ́run sábà wá jogún rẹ̀ fún wa. Fìyà dórí àwọn dọ́kítọ̀rù wa tí wọ́n ń darí wa nílé iṣẹ́ tí a ń bẹ yìí, Fadilati Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run abẹ́ ọ, làákàyè tí wọ́n fi darí wa, Ọlọ́run sábà wa ṣàlékún rẹ̀, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run sábà wa pèsè rẹ̀ fún wa. Àní wá gbàgbé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ iléeṣẹ́ Sunna TV tá a fi ń gbọ́ ní gbogbo àyíká ìta ń bẹ lórílẹ̀ ayé yìí. Ọlọ́run wọ́n bẹ̀rẹ̀ láti orí àwọn Alhaji wa Abdulrazak Sehu Saka, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀kún yín, oore yín Ọlọ́run yóò máa lékún, Ọlọ́run yín Ọlọ́run yóò máa lékún. Fìyà dórí àwọn Alhaji wa Alhaji Musa Sehu Saka, àgbàdà sílẹ̀ burú, Ọlọ́run níjẹ́ ẹ̀ máa ìka àwọn Alhaji wa Sheikh Yakub, Ọlọ́run àbẹ̀ Ọlọ́run fún gbogbo ẹnì kọ̀ọ̀kan yín níbi tẹ́ ẹ pẹ́ kadé, nínú ẹbí ni, nínú ará ni, lọ́mọ ni, láya ni, Ọlọ́run níjẹ́ mo sì láyéláyé. Wàhálà ó kéré, ìdààmú ní fìtínà, Ọlọ́run má dá sí yín lágbádá. Àní wá lọ láláì ní rántí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí. Àkí àwọn ọkùnrin wọn, àkí àwọn obìnrin wọn, àwọn tí wọ́n ń gbé wá sínú afẹ́fẹ́. Ọlọ́run àìrójọ́ ìráyè, Ọlọ́run ní gbé bá ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tí wọ́n ń gbọ́ wa nílé oko lájò, Tí ẹ jẹ́ olùfẹ́ ìmọ̀tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa bí Ọlọ́run fẹ́ yìí náà, àláfíà ara Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Arísìkí tá a máa ná, tá a máa lò, tá a fi máa ṣẹ̀sìn Islam, tí ó máa jẹ́ nǹkan rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó pèsè ẹ̀ fún wa. Gbogbo yìí tá a bá ń gbọ́ ní wáàsí náà lọ́lọ́kan ọjọ́ kan, Ọlọ́run yóò wúlò fún wa láyé àti ní gbangba kìyàmà. Ibi iṣẹ́ ìṣe wa, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí. Àwa kíra wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Èyí tí a lè ní a fẹ́ pera wa sí àkíyèsí rẹ̀ ní àyájọ́ ti tòní, nítorí tá a bá ti ń bẹnu ayé, tá a bá ti jó ń wákàtí márùn-ún, bá ń gbààwẹ̀ Ramadan, tá ń lọ sí hajj, tọ́lọ́run ti fi ọ̀nà mọ̀ wá, tọ́lọ́run ṣe wá ní mùsùlùmí. Ìjẹ́ mùsùlùmí ni oore ló jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa nínú ayé, fẹ́ni bá mọ núrò tó bá sì mọ ọpẹ́ dún. Lára ìjẹ́ mùsùlùmí wa, tá a ti ń kírun, tá a ti ń gbàwẹ̀, tá a ti ń yan zàká, tá a ń ṣe àwọn dáadáa, àwọn àkíyèsí kan ń bẹ tí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala pè wá sákíyèsí ẹ̀ pé ẹ jẹ́ á ṣọ́ra, nítorí káwọn iṣẹ́ yìí kó wọ́n bá bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọn náà ń pè wá sákíyèsí pé a àwọn ká máa ṣe sí ni ó dáa púpọ̀, àmọ́ gbogbo ohun tó bá lè ba ẹ̀sìn wa jẹ́, ẹ jẹ́ alákìyèsí ẹ̀. Òun náà ní pé bin nawafidil hilak al-lisan, látara ohun tí ó lè kó ìparun bá ọmọ ìdẹ́yìn nínú ayé tó yẹ ká lọ́mọ náà ní pé ẹ jẹ́ á ṣọ́ra púpọ̀ fún ahọ́n wa yìí. Ahọ́n tọ́lọ́hún bùn wá yìí, ni'matun, oore ni lọ́dọ̀ àwọn ẹnìkan, wa nikmatun, ètò ń padà já sí ìbáwílẹ́jọ́ fáwọn ẹnìkan. Àwa nìkan wá ṣe àkíyèsí pé a àṣà ahọ́n yìí náà nǹkan ńlá ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ká lára rẹ̀, ó sọ̀rọ̀ nípa ahọ́n. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà sì ju ohun tí ń jẹ́ ahọ́n fún wa. Lópin ìgbà tí làákàyè ti ń bẹ lọ́dọ̀ wa, tá a bá fẹ́ sọ̀rọ̀ jáde ńjọ́ kan, tó bá ti kó nínú làákàyè wa, ẹ jẹ́ á mọ̀ pé ahọ́n ni ó padà gbé ohun tá a bá ronú làákàyè jáde. Ló fi á jẹ́ pé gbogbo ahọ́n wa tọ́lọ́run bùn wá yìí, báwo lèmi rẹ bá ti ṣe lógbà tá à ní fi kó sínú parun láyé? Èmi rẹ báwo la ti ṣe lógbà tá à ní fi kó sínú báwílẹ́jọ́ lálùkìyàmà? Mùsùlùmí gbọ́dọ̀ lákìyèsí gbogbo àwọn kinní yìí. Mùsùlùmí gbọ́dọ̀ wá ìṣọ́ nípa rẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ mọ ohun tí ó máa sọ jáde. Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣọ́ra láti lè máa dá sí ohun tí ò yẹ kó máa dá sí, nítorí pé ahọ́n yìí má bàa kó bá wájú Ọlọ́run. Tí gbogbo wa tá a bá ń bẹ ní etí ìgbọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sákìyèsí púpọ̀ ní ọjọ́ kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Lárúbáwá oko kan wá bá Ànábì wa Muhammad, ó ní: ya Rasulallah, dulluni ala amalin yudkhilni aljanna. Tọ́ka mi sí iṣẹ́ kan tí ń bá ṣe, ń lè rí ọgbà àlìdẹ̀ra tí ń jẹ́ àlìjánná ni ń lè rí wọ̀. Ànábì wo ń jọ́nà, Ànábì wọn sọ fún yín pé at'imul ja'i'a, gbìyànjú gbogbo ẹni ebi bá ti ń pa lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó gbé wá bá ọ ní pé bí ń pa òun ni àbó lákèsí. Gbogbo ẹni tọ́lọ́run dá lọ́lá, ẹ má jẹ́ àrètí o. Gbogbo ẹni tí bí bá ti pa lẹ́gbẹ̀ẹ́ wá ń jọ́ kan, tá a bá ń fẹ́ láti wọ àlìjánná, lára iṣẹ́ tí wọ́n gbé ní wọ àlìjánná ni pé ẹ jẹ́ á fún gbogbo ẹni tí ebi bá ti ń pa ká fún lóúnjẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ bẹ́ẹ̀ fún arákùnrin yìí, lárúbáwá oko yìí jọ náà. Ànábì wa ní látara ohun tí ó tún lè mọ́ gbé ọwọ́ àlìjánná, wọ́sìkì zamaan, gbogbo ẹni bá jẹ́ pé òǹgbẹ ti ń gbẹ tó dọ́dọ̀ rẹ, ẹ fún mi lómi, òǹgbẹ ń gbẹ mí ni, àbí ya ìmọ̀ rí omi mú bì kan láti lè máa fi ṣègbésí ayé wọn jẹ wọ́n yá, ìwọ gbìyànjú o lọ fún wọn lómi bẹ́ẹ̀. Tó o bá ti lè fún wọn lómi bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní lára iṣẹ́ tí máa gbé ni wọ àlìjánná ìkànnì náà. Ànábì ò dákẹ́, Ànábì ní wa'mur bil ma'ruf, wá gbìyànjú lára gbogbo ẹni tó bá ti lè máa sọ fún yín pé ṣe dáadáa nínú ayé, ìwọ gbìyànjú sọ fún. O lè sọ fún pẹ̀lú ẹnu, o lè sọ fún pẹ̀lú ọwọ́, o lè sọ fún pẹ̀lú ara. Tó bá ti lè gbé ọ yé pé a bàbá yìí ń fẹ́ máa pè mí sákèésí pé kí n máa ṣe dáadáa nínú ayé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní lára ohun tí ó lè gbé ni wọ ọgbà àdẹ́rà ni. Wanhi anil munkar, gbogbo ohun tí ẹ̀mí bá ti kọ̀, tọkàn kọ̀, tára kọ̀, wọ́n jìnnà sí. Lára ohun tí máa gbé wọn ní wọ àlìjẹ́nà ni.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wá fi kún ní parí, ó ní fa in lam tutik fakufu lisanak illa min khairin. Tó bá rí i pé gbogbo àwọn kìíní náà, ngbà míì òṣòwò tó lè fi fún yàn ló ń yẹ, ngbà míì òṣàgbára tó lè fún yàn ní nǹkan mu, ngbà míì ẹni tí ó jẹ́ ipò lè pè sákìyèsí ó jẹ́ alágbára jù ọ lọ náà ni, tí gbogbo àwọn agbára ní bá dín sí ọ, wọ́n wá gbìyànjú kó wá kó ahọ́n rẹ ró níbi ọ̀rọ̀ tó mọ̀ sọ. Bó o bá fẹ́ sọ̀rọ̀ kan jáde, Ànábì wa Muhammad ní ọ̀rọ̀ rẹ ni kó sọ jáde nínú ayé. Gbogbo àwa tí à ń bẹ nínú ayé lóde òní, tí gbogbo wa náà bá wá fi ojú inú wò, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ahọ́n yìí, òun náà ló jẹ́ káwọn èèyàn dẹni ọlá, òun náà ló sì jẹ́ káwọn ẹnìkan dẹni ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ahọ́n yìí, òun náà ló gbẹ́ lómìn ní fi ń bẹ lábẹ́lẹ̀. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ó ní nínú ọ̀rọ̀ rẹ̀, òun sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kú lóde òní, yamutul fata min athratin bilisanihi wa laysa yamutul fata min athrati rijil. Ó ní tá a bá kó gbogbo àwọn tí ń bẹ lákìyàmọ̀ jọ, tá a bá béèrè ohun tí ó pa wọ́n, tí wọ́n bá lè máa rojọ́ fún wa ni, a rí i pé ahọ́n yìí náà ló pa ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fi dèrò àlìjánnà. Níbi kẹ́lòmíì ṣe ọ̀rọ̀ sọ sẹ́lòmíì, níbi kẹ́lòmíì bú ẹlòmíì, níbi kẹ́lòmíì lọ dá sí ohun tí ò kàn án. Tá a bá wá wò pé àwọn tí wọ́n kú tí wọ́n lọ àlìjánnà, a rí i pé wọ́n fẹnu kọ níbi ahọ́n yìí ni. Díẹ̀ nínú wọn ló fẹsẹ̀ kọ ló fi bọ́ sálìkìyàmà, ló fi wá jẹ́ pé ahọ́n tá à ń wò yìí, oore ni, ni'matun, ìdẹ̀ra ni, ìkẹ́ ni, wa nikmatun, ìyà náà ní tún padà já sí, mùsíbà ní padà já sí fẹ́lòmíì. Láàfin sọ fún wa pé táwọn náà bá wo àwùjọ wa tá ń lò lónìí, ẹ̀kọ́ wo la lè kó àwọn ọmọ tí wọ́n ní fi kó sínú parun pẹ̀lú ahọ́n wọn? Ká mọ kọ́ wọn léèbù ni kò dáa, ká mọ kọ́ wọn báwo la ṣe yẹ̀yẹ́ èèyàn kò dáa, kí wọ́n máa dá sínú ọ̀rọ̀ tí ò jẹ́ tiwọn kò dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun fi ń yé wa pé min husni islamil mar'i tarkuhu ma la ya'nihi. Ohun tá a bá fi sọ pé ẹ̀sìn Islam ọmọ yẹn dá yọ kan, tá a bá fi yin yẹn gbá eléyìí o, ẹlẹ́sìn Islam sam ni, a gbọ́dọ̀ lákèsí pé ẹnìkan tó jẹ́ pé ohun tí ò kán lápá kò kán lẹ́sẹ̀, kì í fẹ́ dá sí rárá, ìmọ̀ filẹ̀ ni. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí òde òní tá ń kírun, tá ń gba Ramadan, tá ń ṣe dáadáa, ẹ jẹ́ arántí o, ahọ́n yìí náà ni ó fẹ́ ba ọ̀pọ̀lọpọ̀ ìrun wa jẹ́, ahọ́n yìí náà ni ó fẹ́ ba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ wa jẹ́, ahọ́n yìí náà ni ó fẹ́ ba ọ̀pọ̀lọpọ̀ hajj wa jẹ́, zaka wa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní bàbá wo aktharu khataya ibn Adam min lisanihi. Anabi jẹ́ yọ ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ lóde òní, gbogbo àwọn ọmọ ibùnà Adam, tá a bá wọ̀ tún, tá a wò sí, tá a wò wájú, tá a wẹ̀yìn, tá a wá ṣèwádìí wípé lágbájá báwo ló ṣe gbà fi dẹ́ṣẹ̀, Ànábì ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ní látòrí ahọ́n wa yìí náà ló ti wá. Gbogbo ẹ̀yin wa tẹ́ ń bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ, ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ ń bẹ níbi iṣẹ́, gbogbo àwa ọ̀gá tá ń sọ̀rọ̀ sáwọn ọmọọṣẹ́, gbogbo àwa tá ń bú ọkọ ni àbí ọkọ tí ń bú ìyàwó ni, àbáwa tá ń ṣe ẹ̀yà àwọn yẹn nígboro, gbogbo ohun tí ó máa kó bá ahọ́n wa, ẹja jìnnà sí. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Al-Qur'an al-Karim, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu la yaskhar qawmun min qawmin asa an yakuna khayran minhum wala nisa'un min nisa' asa an yakunna khayran minhunna wala talmidhu anfusakum wala tanabadhu bil alqab bi'sal ismul fusuq ba'da al-iman wa man lam yatub fa ulaika humudh zalimun. Ẹ wọ́n lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ní yā ayyuhal ladhina amanu, mú pé tí ẹ dúró tèmi Ọlọ́run tẹ́ gba ẹ̀mí Ọlọ́run gbọ́. Gbogbo ẹni bá jẹ́ ẹni gbàgbọ́ ń yẹ kàn ó gbọ́dọ̀ mọ lákìsí pé òun kọjá ẹni tí ó mọ lóhùn ní dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn kírun yóò dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run, bẹ́ẹ̀ yẹn gbàwẹ̀ ẹlẹ́ṣẹ̀ náà ló padà jẹ́, bẹ́ẹ̀ yẹn yọ zàká, gbogbo yẹn ó léwu kẹ́yìn lè máa jẹ́ mùsùlùmí láyé, kó máa mọ̀ pé ẹrú ẹlẹ́ṣẹ̀ lòun padà máa jẹ́. Ọlọ́run mi sọ pé yā ayyuhal ladhina amanu, Ọlọ́run ní yā ayyuhan nasu, mo pa ẹ̀yin yẹn, yā ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ gbẹ́ èmi Ọlọ́run gbọ́, mo tún ń pè yín sásìkíyèsí. Àkíyèsí òní mò ń pè yín sí, la yaskharu qawmun min qawmin. Mo gbà yín níyànjú, ẹ gbọ́dọ̀ máa fira yín fi ṣe yẹ̀yẹ́. Ẹ já béèrè lọ́dọ̀ ara wa, yẹ̀yẹ́ lóde òní lọ́dẹ̀dẹ̀, láàrin lọ́kọláya, láàrin àwọn olólùfẹ́ méjì, láàrin àwọn ọ̀rẹ́ nígboro, láàrin àwọn ìyàwó ilé, láàrin àwọn ẹbí, nínú ìlú, ní gbogbo ẹ̀ka ìta ń bẹ, níbi iṣẹ́ ni. Ẹ rí àwọn apá kan ń wá pera wọn, Àwọn eléyìí kíṣe kan làwọn eléyìí, kíṣe kan làwọn eléyìí, àwọn eléyìí ẹgbẹ́ kan làwọn eléyìí, ẹgbẹ́ kan làwọn eléyìí, àwọn eléyìí bẹ́ẹ̀sì báyìí ni wọ́n ń gbé, àwọn eléyìí bẹ́ẹ̀sì báyìí ni wọ́n ń gbé. Wọ́n mọ wá fira wọn ṣe ẹ̀yẹ tó sì jó wákàtí márùn-ún ni wọ́n tí wọ́n jẹ́ aláwẹ̀ Ramadan, tí wọ́n jẹ́ tí ń ṣe dáadáa. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, mo pè yín tí ẹ jẹ́ onígbàgbọ́ òdodo, la yaskharu qawmun min qawmin, ẹ gbọ́dọ̀ máa fira yín ṣe ẹ̀yẹ, ìjọ kan gbọ́dọ̀ máa fẹ́ nìkan ṣe ẹ̀yẹ. Asa an yakunu khayran minhum, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn igbákejì àwọn ẹnìkejì tẹ́ fi ń ṣe ẹ̀yẹ ni àwọn ni wọ́n jẹ́ ẹni èmi Ọlọ́run, ẹni ire níwájú èmi Ọlọ́run, ẹ̀yẹ́ sì máa fi wọ́n ṣe ẹ̀yẹ. Èmi Ọlọ́run máa wá fọwọ́ lérè, máa wá wò yín ràn yín pé àwọn eléyìí ò mọ̀ mọ́ àwọn tí wọ́n fi ń ṣe ẹ̀yẹ, àwọn ẹni èmi ni wọ́n fi ń ṣe ẹ̀yẹ. Ló fi jẹ́ pé bí wọ́n bá ti ń bẹ lákàtà kan tí wọ́n bá ti ń fa àwọn èèyàn ṣe ẹ̀yẹ, ìwọ gbìyànjú ń bẹ̀ ó pè wọ́n ṣàkíyèsí pé àwọn tẹ́ fi ń ṣe ẹ̀yẹ ni àmọ́ èèyàn tí wọ́n jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bóyá àwọn ẹni ire ni wọ́n jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tẹ́yìn kara yín pín pé àwọn làwọn ẹni ire. Ọlọ́run ní asa an yakunu khayran minhum, bóyá àwọn tí wọ́n fi ń ṣe ẹ̀yẹ ni àwọn ni wọ́n fi jẹ́ ẹni ire lọ́dọ̀ Ọlọ́run ju ẹ̀yin tẹ́ ẹ fi ń fi wọ́n ṣe ẹ̀yẹ lọ. Ọlọ́run ò dákẹ́ bẹ́ẹ̀, wala nisa'u min nisa', ẹ̀yin yá wa, Ọlọ́run ní bẹ́ẹ̀ ni òun dọ̀dọ̀ yín àlè. Ọlọ́run ò yọ ọkùnrin nìkan sọ́tọ̀ kó má dárúkọ obìnrin bẹ́ẹ̀. Ọlọ́run bákan náà gbogbo ẹ̀yin obìnrin ayé, ẹ má máa fi ra yín ṣe ẹ̀yẹ o. Ẹ rántí ìyá alágbájá tẹ́ fi ṣe ẹ̀yẹ, yẹ̀yẹ́ náà lẹ fi ṣe títí tí lọ́kọ yọkùn lé ọkọ, yẹ̀yẹ́ náà lẹ fi ṣe títí làwọn ọmọ rẹ̀ dẹni àbùkù ń gbòòrò, yẹ̀yẹ́ náà lẹ fi ṣe títí kò lè bá yín jáde mọ́, yẹ̀yẹ́ náà lẹ fi ṣe títí kò dẹni yìí láwùjọ mọ́, yẹ̀yẹ́ náà lẹ fi ṣe títí ìrònú dé bá. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ìpè ẹ̀yin yá wa, ẹ má fi ra yín ṣe yẹ̀yẹ́, asa an yakunna khayran minhunna. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ ni wọ́n lóore jẹ́ àwọn ẹ̀yin tẹ́ fi ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ níwájú Ọlọ́run. Ńgbà tẹ́yìn ẹ̀ mà tó sì jẹ́ pé Ọlọ́run tó ní wọn, òun ló mọ ẹni rẹ̀. Gbogbo àwọn eléyìí tá a bá lákìyèsí ẹ̀, á rí wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá ń dá ń bẹ ní látòrí ahọ́n ní ti ń wá, ìmọ̀ fira ẹni ṣe ẹ̀yẹ́, ìmọ̀ wọ́rọ̀ ẹni ńlẹ̀, ìmọ̀ fabò kan kò kanra ẹni. Bàbá wò nínú ayé yìí, nǹkan kan ní tí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ó pè wá sí àkíyèsí ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ẹni rere. Ọ̀kan nínú àwọn ẹni Ọlọ́run ó sọ̀rọ̀ kó alẹ́ kọ́ yìí pé ahọ́n yìí náà bàbá wò òun làwọn ẹnìkan fi dẹni ọlọ́lá lónìí, wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ ẹ̀rí, ahọ́n yìí náà ni wọ́n fi tún téèyàn ṣe, ahọ́n yìí náà ni wọ́n fi béèrè nǹkan rí lọ́dọ̀ Ọlọ́run, ahọ́n yìí náà ni wọ́n fi dá sọ́rọ̀ èèyàn ní tiwọn náà fi dáa. Bàbá sì wọ àwọn ẹlòmíín náà, ahọ́n yìí náà ni wọ́n fi dẹni àbùkù láwùjọ, ahọ́n yìí náà ni wọ́n fi ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, ahọ́n yìí náà lẹ́lòmíín fi sọ̀rọ̀ sẹ́lòmíín ló fi da láàrẹ̀ lóde òní ni ò bọ́ nínú rẹ̀, ahọ́n yìí náà lẹ́lòmíín náà fi sọ̀rọ̀ sẹ́lòmíín ọmọ ńlákejì rẹ̀ ló fi dẹni lẹ̀. Bàbá wa lákìyèsí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man kana yu'min billahi wal yawmil akhir falyakul khayran aw liyasmut. Oore ni gbogbo mùmíní tí ń bẹ láyé tó gbọ́ náà ń gbọ́ tó sì mọ̀ yìí pé ọjọ́ ẹ̀san kan ń bẹ tá ń pè ní ọjọ́ kìyàmà, tọ́lọ́hun ó ṣẹ̀san lórí gbogbo ohun táwọn bá wí nú ayé. Bọ́rọ̀ bá délé, Ànábì ní falyakul khayran, èyí tó dá nínú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ni yóò fi dá, tí yóò fi dibi pé wọ́n rí ọ̀nà àbáyọ sí náà ni ó wí jáde. Ìbáà jẹ́ pé wọ́n ní o dá sọ̀rọ̀ nínú ẹbí ni, wọ́n ní o dá sọ̀rọ̀ láwùjọ ni, wọ́n ní o dá sọ̀rọ̀ níbi iṣẹ́ ni, wọ́n ní o dá sọ̀rọ̀, wọ́n ṣètò pé wọ̀ pẹ̀lú bàbá alágbájá, ìyá alágbájá tí ń bẹ nínú òde yéde kó lọ́ bá arọ́ tiẹ̀ jẹ́. Falyakul khairan, Ànábì ní owó ìrere jáde lẹ́nu tó bá mọ̀ ikú òun wá ní nǹkan kan wí, aw liyasmut, àbínú pé kó dákẹ́. Ahọ́n rẹ tó mú ni wọ́n mọ̀ pé lára ohun tó lè kó pàǹbá ọláyà tí lálùkìyàmá ni. Bàbá wa wo òde òní, ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n òun sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ana ad'u Allaha munzu 20 sana an yuwaffiqani ila tarki ma la ya'nini wa la azalu ad'u. Ẹ wá àwọn èèyàn níbi wọ́n sá fún ìmọ̀ fi ahọ́n fi ṣe ẹ̀yẹ dé ahọ́n yìí nítorí kó wọ́n bá kó bá wọn wájú Ọlọ́run, ahọ́n yìí kó wọ́n bá jẹ́ ipò náà ni ó ba iṣẹ́ olóore wọn jẹ́. Ẹni Ọlọ́run sọ yìí pé lára àdúrà tóun máa ń ṣe náà ni pé òun láti bí 20 ọdún òun máa ń bí Ọlọ́run péré Ọlọ́run, ìrẹ́ Ọlọ́run, fi mí ṣe kò ń yẹ gbogbo ohun tó bá jẹ́ pé kò kàn mí lápá, kò kàn mí lẹ́sẹ̀, má jẹ́ ń dá sí i. Ó sì lóun ò hé máa ṣe àdúrà ní títí òun fi jáde nínú ayé. Ẹjẹ́ á béèrè lọ́dọ̀ ara wa, ń gbalẹ̀ tì mọ́ lónìí, fi ọ̀ràn tí àwọn èèyàn tó bú ránṣẹ́ sílé, ọ̀ràn tí ìyá alágbájá tó sọ̀rọ̀ rẹ̀ láì dá lẹ́yìn, ọ̀ràn tí àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe oore fún, o ti fi ahọ́n tiẹ̀ yìí ti fi bà tiwọn jẹ́ lọ́dẹ̀ tó fẹ́ ṣe oore fún. Ló sì jẹ́ pé wọn náà lọ́mọ Ìwọ náà lẹ́bí, oláyà, oláyà, olẹ́gbọ̀n, olábúrò. Ẹ̀jẹ̀ wa bira wa níjọ́ wo bá déwájú Ọlọ́run tọ́nà bá fẹ́ ṣèṣirò iṣẹ́, gẹ́gẹ́ bí hadith Anabi wa Muhammad tá a kà wá lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé anabi ń jẹ́ òye wa pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ lóde òní, gbogbo ẹ̀yin mùsùlùmí, látòrí ahọ́n yìí náà ni o. Gbogbo àwọn ìdájọ́ ń kírun wákàtí márùn-ún tá à ń sọ̀rọ̀ ara wa lẹ́yìn, àwọn ìdájọ́ ń gbà àwọn Ramadan tá a tún máa lọ bára wa lẹ́yìn, tá a tún máa bára wa jẹ́ pẹ̀lú ahọ́n yìí náà. Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid lọ́lọ́run wí. Ẹjẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ yóò ká lè máa sọ jáde ní dáadáa láì dáa, gbogbo àwọn màlẹ́kà méjì ni wọ́n ń bẹ pẹ̀lú wa. Bá a bá ti sọ dáadáa, wọ́n kọ kalẹ̀. Bá a sọ kejì náà, wọ́n dùn ní wọn wà ń bẹ̀, wọ́n bẹ̀ ń bẹ̀, wọ́n máa bẹ̀ ń bẹ̀ pẹ̀lú wa. Ló fi jẹ́ pé àrọ́ra wa, gbogbo ẹni tí Ọlọ́run ọba fẹ́ fi ṣe kòńgẹ́rì láyé, kó lákìsí ahọ́n ẹ̀, kó tẹ̀lé ohun tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ. Anabi ní nínú ọ̀rọ̀ yẹn pé man sammat naja, ẹni bá ti di pé ọ̀rọ̀ délẹ̀, kò mọ ohun tó fẹ́ sọ, tó bá ti dákẹ́, Anabi ló múrí bọ́ ni o. Tó bá dọjọ́ gbé nínú kìámẹ́ yìí ti ó sọ báyìí ní ń gbọ́ ọ̀rọ̀ délẹ̀ tí mo fẹ́ sọ, mo yà dára mi lákẹ́. Gbogbo àwa tọ́lọ́ ń bù láhán, tó jẹ́ pé ahọ́n wa mú, ẹ dákun, ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ahọ́n tó mú ni, kó má jẹ́ òun náà ni ó padà kó bá níwájú Ọlọ́run. Ahọ́n tó mú ni, ṣé a fi tún nǹkan ṣe ni? Ahọ́n tó mú ni, ṣé a fi ba nǹkan jẹ́ ni? Ahọ́n tó mú ni, ṣé ìṣe pé a ti sọ̀rọ̀ sẹ́lòmíì lọ́rọ̀ mọ́ jẹ́ ó lè gbàgbé nínú ayé tí ó fi jáde nínú ayé? Ló fi jẹ́ pé gbogbo àwa tá a máa ń sọ̀rọ̀ sí yàn, ẹ jẹ́ alákìyèsí o. Ọ̀rọ̀ ń bẹ nú ọ̀rọ̀. Bí wọ́n bá parí ìjà fún yín gbà míì, lóòótọ́ ìjà ni yóò parí o, àmọ́ nígbà míì tó bá wá dédé rántí ohun tó bá sọ fún, tó bá fi lè mí lọ òkè mí lọ lẹ̀ báyìí, yóò ní alágbájá náà sì sọ ohun tó tó báyìí fún mi. Ẹ jẹ́ alákìyèsí ọ̀rọ̀ tó sọ fọmọlàkejì tí ó banújẹ́, tí ò ní lè jẹ, tí ò ní lè mu, tí ò ní lè sùn, tí ò ní lè wò, má jẹ́ ó jáde lẹ́nu rẹ̀. Nítorí kí ló fà á? Tó bá fi lè da aláàrẹ̀ ń bẹ̀ tó kọjá sálìkìyàmà, ó ń bẹ nínú àwọn tí wọ́n ṣe sábàbí tó fi kọjá sálìkìyàmà. Ọ̀rọ̀ tí ń bẹ lórí ahọ́n wa, ẹ jẹ́ alákìyèsí ohun tó níye ni. Èyí tá a bá sì fẹ́ sọ nínú ayé nínú ohun tó níye ni, ẹ jẹ́ ó jẹ́ dáadáa dé tó pọ̀, kó mọ́ bá dàbí pé wọ́n ní a máa sọ̀rọ̀, àwa náà ń sọ̀rọ̀, wọ́n ní a máa wí, àwa náà ń wí. Ló fi jẹ́ pé gbogbo ẹni bá ń wá ojú rí Ọlọ́run láyé, ẹ gbọ́ dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa ní ẹ̀kọ́ rẹ̀, èyí tí a mú wá sí etí ìgbọ́ wa lónìí. Abẹ́ Ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run yóò wúlò fún wa ní ayé àti ní alkiyama. Ọ̀rọ̀ tá a sọ lọ́rọ̀ panṣágà, lọ́rọ̀ ìbàjẹ́ tí ó bọ́ sí ìbáwílẹ́jọ́ fún alkiyama, Ọlọ́run mú di òjẹnu wa jáde. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń bọ̀ lórí ìpè ahọ́n tí ń bẹ lára wa yìí, lára ohun tí kò lè fa ìparun fẹ́yìn láyé àti lálùkìyàmà ni náà ni a bọ̀ tẹ̀síwájú nípa ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ alákèsí pé gbogbo ahọ́n tí Ọlọ́run bùn wá, bá a ṣe sọ tẹ́lẹ̀, al-lisanu wal-kalima ni'matun wa nikma. Ahọ́n tí ń bẹ lẹ́nu wa, ọ̀rọ̀ Ọlọ́run ni a fi wí jáde. Ọ̀rọ̀ tá a ti fẹ́ fi wí jáde yìí náà, Òun náà ni ó fa orí fún wa. Ọ̀rọ̀ tá a fẹ́ fi ahọ́n yìí wá jáde wí jáde yìí náà, òun náà ni ó sì padà fa ìkejì fún ọmọ mùsùlùmí. Ló fi jẹ́ pé ẹ jẹ́ alákèésí ahọ́n tí Ọlọ́run bu èmi, iṣẹ́ òun fẹ́ fi ṣe láyé? Ahọ́n tọ́lọ́run bùn wọ́, iṣẹ́ òun ló fẹ́ fi ṣe nínú ayé? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò dákẹ́ láti lè máa pè wá sí àkíyèsí. Ànábì jẹ́ ọmọ yé wa, ó bọ́ lórí mímbàrí ńjọ́ kan. Ńgbà ó dórí mímbàrí, ó ní ya ma'shar, mo pè yín yàn dájẹ́ sàábé lẹ́yìn mi àtàwọn tí wọ́n wá lẹ́yìn sàábé, àwọn tàbíyìn ni, àtàwọn tí wọ́n tó wá lẹ́yìn tàbíyìn, tàbíyìn fi adórí gbogbo wa yìí ní, àtàwọn tí wọ́n wá lẹ́yìn wa. Ànábì ní ahán mo pè yín, man amana bilisanihi, bàbá sọ yìí pé èèyàn, walam yu'minu bi qalbihi, àbá sọ yìí pé mùmínì lèèyàn, á eléyìí èèyàn ní tí bá ti ń sọ̀rọ̀ àmọ́ ìpele ìgbọ́lọ́hún gbọ́, eléyìí bá ti ń sọ̀rọ̀ àmọ́ ìgbọ́lọ́hún gbọ́, eléyìí gbọ́lọ́hún gbọ́ pẹ̀lú ahọ́n rẹ̀, walam yu'minu bi qalbihi, tá a bá ti wá lákèésí pé ọ̀rọ̀ tí ń sọ jáde ni ìnígbàgbọ́ kankan ò sí nínú ọkàn rẹ̀, ká mọ̀ yìí pé asán bánsá nínú èèyàn ni. Lànà bíbí sọ fún yín pé pẹ̀lú ahọ́n wa ò la taktabul muslimin, ọ̀rọ̀ ìmọ̀ jòkó lẹ́yìn máa sọ̀rọ̀ ọmọ mùsùlùmí ọmọ ìyá rẹ̀, ànábì kọ̀ lọ́rọ̀ tí yóò jẹ́ pé yóò máa dùnnú tó bá gbọ́, ọ̀rọ̀ tó lè bá nínú jẹ́, tí ó tún máa ní wípé sáwọn ìdájọ́ ń kírun wákàtí márùn-ún yìí náà ni, sáwọn ìdájọ́ ń gbà Ramadan yìí náà ni, ó mà ṣe o. Àá, ànábì ni ẹ má jẹ́ ó jáde lẹ́nu yín, ẹ má máa sọ̀rọ̀ ara yín lẹ́yìn láì dáa látòrí ahọ́n yín síra yín. Ànábì ní kò dáa. Wala tattabi'u awratihim, ẹ má gbìyànjú ìmọ̀ wá ìkọ̀kọ̀ ẹnìkọ̀ọ̀kan yín, ibo ló kù sí, ibo ló dá sí, ibo ló ti dẹni ẹ̀yẹ́, ibo ló ti dẹni àbùkù. Ànábì ní rárá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ìnígbàgbọ́ yín ò fẹsẹ̀ múlẹ̀. Làbá sì wo lóde òní, lára ohun tọ́lọ́run fi kẹ́ àwọn mùsùlùmí òde òní nìyẹn o. Bàbá ti dé gbòòrò báyìí, tá a ti débi ìnáwó, tá a ti débi tá a ti ń ṣe fàájì, ọ̀rọ̀ àwọn ọmọlàkejì ẹlẹgbẹ́ wa tí wọ́n jẹ́ mùsùlùmí láàmú wá pé ibo ni wọ́n kù sí, ibo la ṣiṣẹ́ wọn ń bẹ. Nígbà tábùkù ti kẹ́ nìkan jọ kan òun làwa náà láàmú láàfin mọ́ lọ ṣe fàájì ń gbòòrò. Ẹ dákun, òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wọ́n ní fa innahu man tattaba awrat akhihi tattaba Allahu awratahu. Gbogbo ẹni bá ti ń jòkó tó jẹ́ pé ń wá ìmọ̀ tú àṣírí ọmọ ìyá rẹ̀, ibo ló kù sí lọ nínú ìgbésí ayé ẹ̀, Ọlọ́run níbo àṣírí titi ẹ̀ náà, àṣírí tiẹ̀ náà padà máa tú síta ni. Ẹ̀rí nísìnyí, wa man tattaba Allahu awratahu fadahahu fi jawfi baytihi. Gbogbo ẹni tó bá sì jẹ́ pé Ọlọ́run bá ti ní èmi náà ń fi àbùkù kan wọn náà ń jẹ́ kí ẹ̀yẹ tiẹ̀ náà kó hàn síta gbangba, nítorí pé ìmọ̀ wa báwo ni láì fi lágbájá, báwo ló ti ṣe rí nìwọ náà ń bẹ fún lágboolé yín, nínú ìlú yín, lọ́dẹ̀dẹ̀ yín, lákàtà yín, màá wá yẹ̀yẹ́ tiẹ̀ náà tí wọn náà ní jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo àbùkù tiẹ̀ náà yóò hàn síta gbangba. Gbogbo ohun tá a wí yìí látara kíni? Látara hàn tí ń jáde, látara hàn tí ń bẹnu nínú ẹnu wa tí a fi ń sọ ọ̀rọ̀ jáde yìí ni. Ẹ jẹ́ àwọn mọ̀ yìí pé Ọlọ́run sọ nínú Al-Qur'an al-Karim, gbogbo àwa tá a bá fẹ́ mọ̀ sọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ gbọ́dọ̀ rẹ̀ nísìn. Ọlọ́run ní la yughadiru saghiratan wala kabiratan illa ahsaha. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n jáde lẹ́nu wa táwọn rẹ̀ pé a fi ń ṣàwàdà ni, lọ́rọ̀ tó dáa, léyìí tí ò dáa, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ wẹ́wẹ́ ni, èyí tó bá mu ni, èyí tí ò bá mu ni, ìfẹ́ yẹn ṣe ẹ̀yẹ ni, èyí tó tẹ̀yìn ṣe ni, gbogbo ẹ̀ pátá làwọn màlẹ́kà máa ń hàn kalẹ̀. Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀ pátá ni wọ́n máa ń hàn kalẹ̀. Ó wá lè wọ Ọlọ́run nísìnyí ohun tí wọ́n bá kó déwájú Ọlọ́run kó lóun ni mo yáfi eléyìí mo ha eléyìí kó mẹ̀ fún. Àmọ́ kò wá sí ọ̀rọ̀ kan tá a sọ nínú ayé yìí. Ẹ gbọ́ dáadáa, tó bá ti lè jáde látòrí ahọ́n wa, ìtì ń bẹ lákọlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí kátìmímú àtiwá ti ń bẹ nínú ayé bá gíríyé, kátìmímú ọ̀dọ̀ Ọlọ́run ò gíríyé o. Ń bẹ lọ́dọ̀ àwọn màlẹ́kà báyìí táwọn kò lọ bá Ọlọ́run pé ìyá alágbájá sọ báyìí, bàbá alágbájá sọ báyìí, ìyá alágbájá tó ń tẹ̀lé ìṣe, ìyá alágbájá ti bá ti la ọmọ làkejì jẹ́, ń kòkó dáa fún ọmọ orogún báyìí, ó sì bá tiẹ̀ jẹ́ pẹ̀lú ahọ́n. Níbi tí mùsíbà àwọn ẹlòmíì lè dé, wọn ò ní fìràkù ahọ́n wọn yìí náà ní fìràkù tí wọ́n fi ya lọ́kọ láya. Wọn náà ti mọ ohun tí ó fi ahọ́n rẹ̀ dá sí láàrin ìyá ọkọ láya títí fi di ọjọ́ títò ní tí wọ́n gbọ́dọ̀ àwọn yé má.
Ó rojọ́ lórí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá. Lára ohun tó lè ba ìrun rẹ jẹ́ ni, lára ohun tó lè ba sàká rẹ jẹ́ ni, lára ohun tó lè ba àwẹ̀ rẹ jẹ́ ni. Ahọ́n yìí tó fi tún wọn ká, yá gbìyànjú kó lọ fi ahọ́n yìí náà fi sì tún nǹkan ṣe, nítorí gbogbo ẹni tó bá ti da àrí méjì èèyàn rún pẹ̀lú ahọ́n yìí náà yóò padà jírí ìbáwí lẹ́jọ́ ní iwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí tí Ọlọ́run sọ fún wa. Ahọ́n táwọn wò yìí, lára ohun tí ahọ́n yìí fẹ́ ṣe náà ni pé ẹ jẹ́ kí ahọ́n wa yìí kó mọ wíwọ́n tó dáa jáde lẹ́nu níbi ìmáa ṣe tasbih, máa ṣàfọ̀mọ́ Ọlọ́run, ìmáa ṣe alhamdulillah, ìmáa ṣe subhanallah, ìmáa ṣe istighfar. Ọlọ́run ní alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah. Bẹ́ẹ̀ bá ra àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, ọkàn wọn á máa balẹ̀ níbi ìmáa ṣèrántí Ọlọ́run. Subhanallah, walhamdulillah, wala ilaha illallah. Wọn ò lówó kan lọ́wọ́, àmọ́ kan wọn balẹ̀, ara wọn balẹ̀, ìgbésí ayé wọn lálùbáríkà nú. Ẹ ní rí wọn nínú bí wọ́nranwọ̀nran. Kí ni wọ́n fi ń ṣe ni? Ahọ́n yìí náà ni wọ́n fi ń bí Ọlọ́run ní fọkànbalẹ̀ fi ń sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé tiwọn. Ahọ́n yìí náà ni wọ́n sì ti fi dibi kó di ba gbogbo eléjẹ́ yìí. Ahọ́n yìí náà ni wọ́n fi dá ọmọ nígboro pẹ̀lú ọmọ burúkú ni ọ́. Máa tíra ìkó máa bẹ nínú àwọn ẹni tó jẹ́ pé alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Jẹ́ wí fún ọ, Ọlọ́run ní gbogbo ẹni tí bá ti ń dibi pé ń pè mí Ọlọ́run pẹ̀lú ahọ́n yìí, tí ń ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run, tí ń rántí èmi Ọlọ́run, tí ń tọrọ istighfar, tí ń ṣe alhamdulillah, tí ń ṣe salatu fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a gbogbo àwọn ìrántí tí ń ṣe ní lázìkiri ni màá jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀ nínú ayé. Yàrá ahọ́n yìí kan ṣo náà ni ahọ́n yìí tọ́lọ́ ń bùn wọ yìí náà ló sì bọ̀ àwọn ìtọ̀hún náà wá fi ahọ́n tiẹ̀ fi ṣe ohun tó dáa nínú ayé, kó bá lè jẹ́ oríire ayé àti ti alkiyama fún ẹnì kọ̀ọ̀kan wa. Ahọ́n, ànábì ò hé sọ̀rọ̀ nípa ahọ́n, Ọlọ́run sì hé sọ̀rọ̀ nípa ahọ́n. Ahọ́n tẹ̀ ń wò yìí, nǹkan kan tó jẹ́ pé ó ní ohun tí máa lapa sínú ìgbésí ayé èèyàn, tí sì máa lapa sáwùjọ èèyàn. Ìwọ náà mọ ọ̀rọ̀ tó ti sọ sí ìyá alágbájá lónìí, táwọn ọmọ rẹ̀ ń tí ìyá àwọn ò ṣe. Ẹ gbọ́ dáadáa, tí ìyá àwọn ò ṣe tó ti sọ sára ìyá wọn, tí gbogbo eléyìí ti kárí gbogbo òlú, ó ti kárí ẹbí, ní ohun tó jẹ́ pé ẹ̀yìn etí méjì ò gbọ́dọ̀ gbọ́, ìwọ ti sọ jáde pẹ̀lú ahọ́n yìí náà. Wá wo Ọlọ́run sọ nínú Al-Qur'an, ẹni ìrẹ̀ Ànábì wa Muhammad, qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un walladhina hum 'anil lagwi mu'ridun. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n jẹ́ mùmìnì wọ́n jèrè. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá ń bẹ nínú ìrun, ìpáyà Ọlọ́run ni wọ́n fi máa kírun. Ẹ̀yin bàbá tẹ̀ ń kírun, tẹ̀ ń wọ̀ tó tẹ̀ ń wò sí, tẹ̀ ń wájú, tẹ̀ ń wòkè, àà iwájú tó wò kó tó wá kó sínú, ẹ̀yìn tó wò kó tó wá kó sínú, òkè tó wò kó tó wá kó sínú, ńgbà ó bá déwájú Ọlọ́run, kírun pẹ̀lú bẹ̀rẹ̀ Ọlọ́run, ìṣẹ́jú mìíràn ló fẹ́ lò. Àná Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn láwọn mùmìnì wọn á máa jìrì dáadáa. Àwọn mùmìnì wọn tó jẹ́ pé tí wọ́n bá dẹ́nu ìrun, wọ́n farabalẹ̀ nínú ìrun, ìpáyà Ọlọ́run á máa bẹ́ńbẹ́, wọn ò ní kánjú, wọn mọ̀ ìpé wájú Ọlọ́run ni wọ́n ń bẹ́. Ọlọ́run ti ní àwọn onímùmìnì tí wọ́n jèrè, walladhina hum 'anil lagwi mu'ridun. Àwọn ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ tí ó bá fa ìbáwí lẹ́jọ́ fún wọn, ẹ̀rí wọn ò darí kò mí pé ah, ọ̀rọ̀ yóò kàn mí lápá, kò kàn mí lẹ́sẹ̀, má jẹ́ ń dá sí i. Gbogbo ọ̀rọ̀ tí wọn náà bá ti mọ̀ yìí pé kò kàn ọ́ lápá, kò kàn ọ́ lẹ́sẹ̀, tó o bá ti dá sí i, tó ń kírun wákàtí márùn-ún, mùmíní gidi ni ọ́. Àmọ́ mùmíní títí ẹ nísìnyí wá gbìyànjú, mùmíní tí ń túlé ká ni pẹ̀lú ahọ́n, a ìyá rẹ̀ ń bẹ lálùkìyàmá. Mùmíní tó jẹ́ pé bá ti yọ báyìí, wọ́n ti mú ládùúgbò pé ẹ̀yà apẹnu mọ́, bàbá alágbájá ti ń bọ̀, ìyá alágbájá ti ń bọ̀, ẹnì kọ̀ọ̀kan wà palẹ̀ mọ́, yóò padà mọ́. Látara kíni? Láti ara ahọ́n tọ́lọ́hún bùn wọ́, yá mọ̀ yìí pé Ọlọ́run ṣe àwọn oore kan fún ẹ. Lára ohun tí máa ń ba iṣẹ́ èèyàn jẹ́ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ púpọ̀ fún gbogbo àwa tó jẹ́ pé ahọ́n wa yìí náà, bá a bá fẹ́ máa fi wí nǹkan, ẹjẹ́ àfi máa wí ohun tí ó dá jáde. Ó ní innal abda la yatakallam bi kalimatin min sukhtillah la yulki laha balan yahwi biha fi jahannam. Ànábì jọ yẹ wáyé pé ẹlòmíín gbà mí, asọ̀rọ̀ míì jáde, ọ̀rọ̀ tó sọ ni ó ti bọ́ sí àpò ìbínú Ọlọ́run. Ẹ gbọ́, Bẹ́ẹ̀ lómi ṣe ń sọ̀rọ̀ nísìnyí tí ń bọ́ sí àpò ìdùnnú fún Ọlọ́run pẹ̀lú ohun tí ń sọ jáde lẹ́nu, bẹ́ẹ̀ náà lẹ́lòmíì náà ń sọ̀rọ̀ jáde lẹ́nu tí ń bọ́ sí àpò ìbínú Ọlọ́run. Ànábì ní gbogbo ẹrú tí bá ti ń sọ̀rọ̀ ńjọ́ kan tó bá ti bọ́ sínú àpò ìbínú Ọlọ́run, ọ̀rọ̀ tó sọ ní náà ni ó mọ̀ mu pẹ̀lẹ́pẹ̀lẹ́ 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 títí yóò fi máa di ẹni tí ń kó sínú náà jahannama. Yóò wá débẹ̀ bùṣe ní ọ̀rọ̀ tí mo sì sọ yìí mọ̀ pé yóò wá padà já síbí. Tó bá wá débẹ̀ bùṣe ní wàá mọ̀ pé àṣà ahọ́n yìí ti gbé òun gbọ́n níwájú Ọlọ́run. Ahọ́n yìí náà ni òun tánàbí máa ń mú lọ́wọ́ báyìí pé ẹ má jẹ́ kí ahọ́n yìí kó ṣe kí ni, kó sọ yín di ẹni iná níwájú Ọlọ́run bọba àlekèọlá. Tẹ́fì wá mọ̀ pé ahọ́n ohun tó léwu púpọ̀ ni. Ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ tá a máa gbọ́ nínú ìtàn ipe ẹnìkan qatala 99 nafs an biba'idin. Ọ̀kan nínú àwọn tó tá a máa gbọ́ pé Ọlọ́run àkíyèsí ni gbogbo nǹkan láyé ò bá bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ sọ̀rọ̀ sọ o. Ọ̀daràn kan ló pààyàn. Ńgbà tó pa èèyàn títí ó pa èèyàn dé 99 tí ń jẹ́ 99. Ẹ ti lè mọ gbọ́sàn yìí. Ó pa èèyàn dé 99 tí ń jẹ́ 99. Ńgbà wọ́n fẹ́ wá pàdé àfa tí wọ́n pàdé ń béèrè lọ́dọ̀ àfa yìí pé mo máa ti pa èèyàn bíi 99, ǹjẹ́ mo lè rí àforíjì Ọlọ́run? Ǹjẹ́ mo lè rí títúmbà lọ́dọ̀ Ọlọ́run? Ǹjẹ́ Ọlọ́run lè yááfì mi? Ńgbà àfa fẹ́ gbé ahọ́n rẹ̀ jáde, táhọ́n fẹ́ gbé àfa, àfa ń sọ fún jẹ́ nígbà ó lè ráforíjì Ọlọ́run, àforíjì Ọlọ́run kẹ̀ ládùúró èèyàn tó ti pa ni 99 èèyàn tó ti pa lẹ́yìn 99 ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ rẹ̀, ó lè ráforíjì Ọlọ́run. Yẹ wá ń sọ fún àfa ń jẹ́ nígbà lókùnmá tó wọ́n ti lè ráforíjì Ọlọ́run, ẹ ó ti dá àfa, ẹ jẹ́ kí n fi kún yín, kí n fi kún yín kà náà kó gbọ́ ọgọ́rùn kan lẹ́ẹ̀kan náà. Wọ́n bá lè pé ọgọ́rùn kan lẹ́ẹ̀kan náà nísìnyí, wọ́n ti wá mọ̀ pé àfa náà pa ń bẹ nínú àwọn tí wọ́n jẹ́ kó wọn ráforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ló bá pa àfa ńjọ́ náà. Kí ló kó bá àfa ńjọ́ náà? Níbi tá àfa ògbẹ́sìn yìí dé, ahọ́n yìí náà ni. Tá àfa ó sì máa sọ fún jọ́ ni pé Ọlọ́run ọba aláforíjì, bó bá ti ronú pé ọ̀dà tó tún bá pátápátá yìí náà, Ọlọ́run foríjì ọ̀, yóò sì yááfì rẹ̀. Àmọ́ ahọ́n yìí náà ló jẹ́ ká àfa lè máa sọ fún yín pé àforíjì Ọlọ́run ti rí ti jẹ́, ò lè ráforíjì Ọlọ́run. Nígbà tá àti lè ráforíjì Ọlọ́run, ẹ̀yin àfa, ẹ jẹ́ káwa náà ká mú ibi kún kẹ́ ẹ mọ̀ pé 100 kan kó mọ̀ pé òǹkà náà tí à ní fi rí àforíjì ní ọ̀dọ̀ Ọlọ́run. Látara kíni? Látara ahọ́n yìí náà ni. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo àwọn òbí tá a lọ́mọ pé tá a bá ti ń bẹ nínú ayé, gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde lẹ́nu wa, ẹ jẹ́ ó máa jẹ́ ọ̀rọ̀ rere. Ọ̀rọ̀ tí a bá máa kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ ó máa jẹ́ ọ̀rọ̀ gidi. Ọ̀rọ̀ tá a máa sọ wájú àwọn ọmọ wa tí ó máa jáde lẹ́nu wa, kó máa jẹ́ ọ̀rọ̀ táwọn ọmọ ó máa rí ọgbọ́n mú bẹ́ẹ̀, tí ì ṣe ipá máa bú bàbá wọn, á máa bú ya wọn, á máa bú ẹ̀gbọ́n wọn lójú wọn. Bá a bá ti yan tẹ ní wọn sórí eléyìí náà tí ó bá ti mọ́ wọn lára, ohun tí wọ́n máa lọ kù níwà nígboro náà nìyẹn o. Ẹ wá wo Ọlọ́run, bí Ọlọ́run dá sí dáadáa. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa yìí náà, tó bá jẹ́ ọ̀rọ̀ gidi ni ńlọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ilayhi yas'adul kalimu tayyib wal 'amalu salih yarfa'uhu. Abáríkà gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ gidi jáde lẹ́nu lọ́rọ̀ rí, gbogbo gbàkúgbà tọ́rọ̀ rí bá ti ń jáde lẹ́nu wa, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ní kò nílẹ̀ lọ́dọ̀ wa mi ti ń lọ sánmọ̀ lọ́ba Ọlọ́run ọba ọba àlékè ọlá. Bá a bá ti ṣiṣẹ́ rere báyìí, gbogbo iṣẹ́ rere tí à ń ṣe báyìí lẹ́ẹ̀kan náà yóò sì mọ lọ bá Ọlọ́run, tọ́lọ́run sì mọ fún wa nípò tó sì mọ gbé wa ga. Ìwọ náà wá wò ọ̀rọ̀ díẹ̀ tó sọ tó fi tún téèyàn ṣe, àṣọ di dọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ rere nígbà tó ṣe tó fi di wípé wọn náà gbà iṣẹ́ yìí mọ̀ kí jẹ́ ń sábà wọn dá sí níṣẹ́ olóore, àṣọ ti dọ́dọ̀ Ọlọ́run. Ló fi wá mọ̀ pé gbogbo ohun tá a bá fẹ́ máa wí jáde pẹ̀lú ahọ́n yìí, ká lákèsí pé kó mọ̀ jẹun tí yóò máa kó bá ní ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wá wò, Ọlọ́run sọ nínú Al-Qur'an al-Karim fún gbogbo wa tá a máa yọ zaka, tá a máa ṣe sàrà. Ọlọ́run ní wala tubtilu sadaqatikum bil manni wal adha. Ẹ wọ Ọlọ́run, látara ahọ́n yìí náà ni o. Ọlọ́run ní ẹ ti ṣe sàrà fáwọn èèyàn, ẹ ti ṣètọrẹ àánú fáwọn èèyàn, àbí níkẹyìn tẹ́ ẹ ti ṣètọrẹ àánú, tẹ́ ẹ ti ṣe sàrà ni, tẹ́ ẹ ti ràn àwọn èèyàn lọ́wọ́ ni, ẹ gbìyànjú. La tubtilu sadaqatikum bil manni wal adha, káhánmọ́ gbẹ̀yìn kẹ́ ṣe règún pẹ̀lú ohun tẹ́ ṣe fáwọn èèyàn. Bẹ́ẹ̀ bá lè ṣe sàrà tẹ́ ṣe ni ó bàjẹ́ ládàá rẹ̀, ẹ̀ rí mú níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ wọ́n bá sì ṣèrègùn, ahọ́n náà ni ó fi ṣèrègùn. Ó sì ti ṣiṣẹ́ dáadáa síwájú o. Ìwọ náà ló tún sọ pé àti ìbá iṣẹ́ àwa náà lẹ́yìn ebi ó ti pa wọn kú nínú ilé wọn lọ́dẹ̀dẹ̀ wọn. Ó máa fi léwu náà ṣe fàrí nígboro. Kí ló jẹ́ owó jáde? Ahọ́n yìí náà ló jẹ́ owó jáde. Báhánì tó bá ti wá gbẹ̀yìn dáadáa, ahọ́n bá ti di pé nǹkan burúkú ló fi wí jáde lẹ́yìn dáadáa tó ti ṣe dáadáa síwájú, dáadáa ni ó ti fa ahọ́n bàjẹ́ òun. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ fún wa yí pé gbogbo àwa tá a bá jẹ́ pé bó ṣe lò kó jẹ́ pé àwọn ẹni tá à ń ṣe dáadáa sí tí wọn ò bá mọ̀, ìwọ má jẹ́ kí ahọ́n ni kó ba iṣẹ́ olóore tiẹ̀ jẹ́ wájú Ọlọ́run. Àkíyèsí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kí a gbìyànjú kí a máa sọ dáadáa jáde lẹ́nu, nítorí pé dáadáa sísọ jáde lẹ́nu, inna min mujibatil magfira bazlu salam wa husnul kalam. Lára àwọn tí máa jẹ́ kẹ́yìn rí àforíjì Ọlọ́run náà ni wípé ẹ jẹ́ á máa sálámà síra wa. Bàbá ti sálámà síra wa, ahọ́n ìnà láfi sálámà síra wa o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹra yín, sálámà alaykum lónìí, sálámà alaykum lọ́la, ìbínú ní kún bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ha ẹ̀ṣẹ̀ kó mẹ́ fún yín ni o. Látara ahọ́n yìí náà lẹ́tí ń dẹni àforíjì ni. Ànábì ní bákan náà ahọ́n yìí náà yóò sì tún máa jẹ́ ní ire lọ́dọ̀ Ọlọ́run. Ahọ́n yìí náà bákan náà, lára ahọ́n yìí náà Ànábì tún sọ fún wa yìí pé sábàbù fi dukhulil janna, ìkan ló jẹ́ lára ohun tí máa gbé ni wọ àlìjánnà tí wọ́n ò bá mọ̀. Ọ ní àṣà ń kírun, a sì ń gbààwẹ̀ Ramadan, a sì ń ṣe dáadáa, a ìbá yìí tá a bá lè ṣe náà á ṣe náà ni. Mọ́ wá gbàgbé pé ahọ́n yìí náà ó lè baṣẹ́ ẹ̀ jẹ́, ó sì tún lè gbé ọ wọ àlìjánnà. Ànábì sọ fún yín pé fil janna, gbogbo àwọn ọmọ mùsùlùmí, ghurfatun, tọ́lọ́run bá ṣe tá a bá ti wọ gba àdẹ̀rà tí ń yá àlìjánnà, yàrá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yura zahiruha min batiniha, bẹ́ẹ̀ yẹn bá ń bẹ nínú yàrá ni yóò sì máa rí ìta gbangba. Wa batiniha min zahiriha, bẹ́ẹ̀ yẹn bá sì ń bẹ níta yóò máa rí inú yàrá náà ránṣẹ́. Ṣùgbọ́n yàrá ni tálẹ́ntì ń bẹ fún liman alana al-kalam, fún gbogbo àwọn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn máa ń lẹ̀, ọ̀rọ̀ wọn máa ń dá, wọn yìí sọ̀sọ̀kúsọ jáde lẹ́nu. Àsọ̀rọ̀ tó ń sọ lọ́rọ̀ dáadáa jáde lẹ́nu, àṣé wọ́n fi ń kọ́ yàrá gidi kalẹ̀ fún ọlọ́gbà àlìjánnà ni tí wọ́n ò mọ̀. Òun ní òun Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tá a fi ń ṣeré láwọn ọ̀rọ̀ àwàdà tá a fi ń sọ̀rọ̀ dáadáa jáde lẹ́nu, gbogbo àkúwà tá a bá ti ń sọ ni wọ́n ń kọ́ yàrá kalẹ̀ fún ọlọ́gbà àlìjánnà ní ẹ̀sìn tún yàrá àlè ṣe. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Bákan náà fẹ́ni tó jẹ́ pé at'ama ta'am, gbogbo ẹni tí bá ti ń fún yàn lóúnjẹ, òun náà nípìn nínú yàrá yìí. Yíwọ náà bá fi ojú inú wo nísìnyí, ó mọ̀ pé ò kọ́lé láyé, ò ralẹ̀ láyé, ò bá wọn lọkọ̀ láyé, gbogbo ohun tí wọ́n ṣe láyé Ọlọ́run kádàrá ẹ̀ sínú ẹ̀. Ìwọ wá gbìyànjú tó o bá ti ráyé ṣe wárí tàlùkìyámọ̀ mú. Àwọn ọgbà àdẹ̀rà tí sì ń bẹ lẹ́, àwọn yàrá tí ń bẹ lọ́gbà àdẹ̀rà tí ń jẹ́ tàlìjẹ́ náà ni ee wọ́n mọ̀ yàtọ̀ sí èyí tí ń bẹ láyé. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni ahọ́n yìí ká máa wí fún gbogbo ẹni tó bá ti ní wípé gbogbo ohun tí ó bá jáde lẹ́nu rẹ̀ kó máa jẹ́ nǹkan gidi. Ànábì tó ń jẹ́ wáyé wáyé pé àṣà yìí ń tá a fi máa wí jáde lẹ́nu. Ànábì ní al-kalimatu tayyiba sadaqatun. Níjọ́ ó bá di pé kò lágbára àti sàrà fáwọn yẹn, òun náà àpò ẹ̀ kò sówó ń bẹ̀, ó tún gbá póòsì náà kò sówó ń bẹ̀, ẹ sì ń wọ ṣe sàrà lónìí. Ànábì ní má banújẹ́, ó ṣe sàrà, kí ló fi ṣe sàrà? Ahọ́n yìí náà ni. Ànábì ní o gbìyànjú kó o sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu níjọ́ náà. Tó o bá ti sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu níjọ́ ni, ó ti bọ́ sí ládàá yìí pé o ṣe sàrà nínú ìgbésí ayé ẹ̀. Wá wò, àwọn yẹn ti lè ṣe sàrà kí wọ́n náwó ńjọ́ náà, kí wọ́n pín fáwọn yẹn, kí wọ́n má nírú ládàá tí wọ́n tún ní. Tó bá ṣe pa àníyàn tí wọ́n fi ṣe ò dáa, tọrọ rẹ̀ sì jáde lẹ́nu títí ẹ̀, àwọn ọmọ ọkọ ládàá kalẹ̀ fún yín pé bàbá alágbájá látara ọ̀rọ̀ gidi tó sọ jáde lẹ́nu lónìí, ẹ kọ́ kalẹ̀ fún yín pé ó ṣe sàrà nínú ìgbésí ayé ẹ̀. Gbogbo wa náà tí a ń bẹ nínú ayé tá a jẹ́ mùsùlùmí, tá à ń fẹ́ láti wọ ọgbà àlìjánná, ẹ jẹ́ á gbìyànjú láti lè máa ohun tí ó dá jáde lẹ́nu. Nítorí kíni ọ̀rọ̀ yìí náà lànàbí tó fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé Ittaqun nara walau bi shiqqi tamra. Gbogbo ohun tí ń jẹ́ náà ayé, Ọlọ́run má jẹ́ á mọ̀. Iná kìyàmọ́, Ọlọ́run má jẹ́ á mọ̀. Ẹ jẹ́ wáṣọ níbi pé ká má rí iná kìyàmọ́ wọ̀, táyé náà kó sì mọ́ jó wa. Ànábì ni ẹ jẹ́ gbìyànjú pẹ̀lú kíni? Ọwọ́ ká mú èso Mọ́kà lásán, ká pín méjì. Ìpín kan nínú bá a ṣe pín méjì ní ká fi ṣe sàrà fáwọn èèyàn lásán pé Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ náà kìyàmọ́, má jẹ́ bá wọn nípìn bẹ́ẹ̀ o. Yóò sì máa já sí ìdáàbòbò fún ẹ tó ní fi kó sínú náà ni. Ànábì wọn sọ yìí pé fa in lam tajidu, bẹ́ẹ̀ bá wá rí ohun tẹ́ lè fi ṣe sàrà fáwọn èèyàn tí sì ń wù yín láti dọ́mọ àlìjẹ́nà, kẹ́ ẹ má rí iná wọ̀, kẹ́ ẹ sá fún náà, fabi kalimatin tayyiba, ẹ máa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Má jẹ́ kí wọ́n dá ọmọ nínú ìlú yìí pé ìwọ ló ní màdàrú nínú ìlú, ìwọ náà ló sì ń tú ẹbí ká. Lóde òní, Ọlọ́run fi ahọ́n rẹ̀ fi ṣàdánwò fáwọn ẹlòmíì tí wọ́n bá fi lè dé nínú ẹbí tí wọ́n dá sọ́rọ̀, gbogbo ọ̀rọ̀ táwọn yẹn ti tó ń bọ̀ láti bí ọdún 1, ọdún 2, ọdún 3, wọ́n á sì dánú láàrin ìṣẹ́jú. Gbogbo ọ̀rọ̀ tó jẹ́ pé bá ti ń bẹ táwọn yẹn ti tò tó ti ń di pé ń lọ síbi ìparí tí inú ẹnì kọ̀ọ̀kan ti dùn, àdánwò ẹlòmíì nígbà òun náà bá sì ti débẹ̀, tó bá ti dá sọ̀rọ̀ báyìí, gbogbo ẹ̀ á dàrú pátápátá. Látara kí ni? Ahọ́n yìí náà ni. Ló fi jẹ́ pé ahọ́n tí Ọlọ́run bùn àwa, ẹ jẹ́ á lò sí ibi tí ó dáa, ẹ jẹ́ á lò sí ibi ire, ẹ jẹ́ á lò sí ibi tí ó lè wúlò fúnni láyé, láàrin lọ́kọláya, láàrin àwọn olólùfẹ́ méjì, láàrin bàbá sí ọmọ. Kẹjá mọ ohun tá a mọ̀ sọ jáde lẹ́nu. Ẹ wá wọ Ọlọ́run níbi tí ó sọ̀rọ̀ ahọ́n dé, ó ní àwọn òbí yín, fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima. Gbogbo ẹni tẹ́ ń ṣe sí ọ̀yá yín, tẹ́ ń jágbe mọ́ bàbá yín, mi ò ráyè tiyín lónìí, mi ò ráyè tiyín lọ́la, Ọlọ́run ni ẹ má ṣe. Ahọ́n yín náà ló gbá àwọn yẹn débẹ̀. Ọlọ́run ní faqul lahuma qawlan karima. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ fún ìyá yín àti bàbá yín, ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ rẹ̀lẹ̀ ní kẹ́ ẹ sọ fún wa. Nítorí kíni? Ahọ́n yín náà ń gbé àwọn ẹlòmíì débi pé wọ́n ti sọ̀rọ̀ sí ìyá wọn, wọ́n ti sọ̀rọ̀ sí bàbá wọn, tó jẹ́ pé wọ́n ti ṣorí ibú látara ọ̀rọ̀ tí wọ́n sọ. Ìwọ náà mọ̀. Bákan náà, láàrin lọ́kọláya, ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sílé síyàwó, sáwọn ẹbí ẹ̀. Ìyàwó pápá ti dá sọ̀rọ̀ tẹ̀gbọ́n-tàbúrò, ó ti pín wọn, wọn ò mọ̀nà lẹ́yìn ara wọn mọ́ látara ahọ́n yìí náà ni. Ẹni nísìn, gbogbo ohun tá a bá ti ń sọ láyé, ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Ẹ jẹ́ àmọ́ pé gbogbo ọ̀rọ̀ tí ó bá máa jáde lẹ́nu wa, àwọn tí ń ṣàkọọ́lẹ̀ rẹ̀ wọ́n ń kọ́ kalẹ̀ o. Wa qulu linnasi husna. Ọlọ́run sọ bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ tá a bá sọ sáwọn èèyàn pẹ̀lú ahọ́n, ẹ jẹ́ ó jẹ́ ọ̀rọ̀ dáadáa o. Àrọ́ra wa o, àrọ́ra wa o. Ọ̀rọ̀ tá a sọ tí ó jẹ́ ìbáwílẹ́jọ́ fún aláyé àti lálùkìyàmá, ẹ jẹ́ alákìísí ẹ̀ o. Ahọ́n yìí náà ni o, ahọ́n yìí náà ni ó jẹ́ kárí ìdùnnú Ọlọ́run láyé, ká sì rí lálùkìyàmá. Ahọ́n yìí náà ni ó sì mọ kó bá àwọn ẹlòmíì láyé, ni wọ́n fi rí ìbínú Ọlọ́run láyé, ni wọ́n fi rí ìbínú Ọlọ́run lálùkìyàmá. Àwa bẹ̀ Ọlọ́run, gbogbo etí yóò bá máa jáde lẹ́nu mi àtẹnu rẹ, Ọlọ́run jẹ́ ojú máa jẹ́ nǹkan rere. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.